Mo ń bínú tí network bá ti gbé mi dọ́dọ̀ yẹn, jẹ́ kí n mọ̀ o, torí pálẹ̀ ní pálọ̀lá bíi ẹkún àpọ̀kọjẹ. I'm using this time to call out the Honourable Minister for Interior, Federal Republic of Nigeria, Honourable Olúbùnmi. Bàbá ń pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan mọ́ ọ̀pẹ́ yìí náà ti gbọ́ news yẹn. Wọ́n ń tẹ́jú wa mọ́lẹ̀, ẹ̀dẹ̀ ń wòran, adẹ̀ ń gbẹ̀rí yín jẹ́. Wọ́n ń tẹ ojú wa mọ́. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, pé mi ò kí yín o, àá kíra wa later. Wọ́n ń tẹ ojú wa mọ́lẹ̀, ẹ̀dẹ̀ ń wòran. Ṣé ti gbọ́ news Saudi Arabia? Àwọn arábí máa jọra wọn lójú gan. Ó ga ọ̀, tíyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré a máa gorí ẹni. Imagine Saudi Arabia. Ṣé ti gbọ́ ń tán ṣe gbogbo ẹ̀yin àti ẹ̀fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, torí àmọ́ bóyá jìnnà lọ ṣe àbí wọ́n bọ́rọ̀ ajé wọn lọ, torí àwọn èèyàn náà lọ ń ra gold, lọ ra gbogbo ẹ̀ ní Saudi. But a máa máa sọ ọ̀rọ̀ yìí, a máa máa tẹnu mọ́ gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ pé iṣu atẹnumọ́ràn ìjóná. Odidi over 200 Nigerians náà lè padà wá sílé. Torí kíni? Kí ló fà á? Àìpẹ́ yìí dẹ̀ ni honourable minister fún interior, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, àmọ́ pẹ́ ń ṣiṣẹ́ takuntakun, ṣùgbọ́n ìlérí tẹ́ ṣe lọ́jọ́ sí, àsìkò àti mú iṣẹ́ ó ti dé o. Ó kúrò ní ẹnúdùn rò fọ́ n tó tiẹ̀ wá jẹ́ ìyàlẹ́nu jù, tó jẹ́ ohun ìbàjẹ́ jù ni wípé ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ Tinubu, wọ́n wà ń bẹ̀, wọ́n sì wà ní Saudi Arabia tán lọ ń sòyìnbó ń bẹ̀ o. Kí là ń wá àwọn ará bíi kiri fún? Kí ló dé táwa náà ṣe summit káwọn náà wá bá wa ń lè wà? Imagine why Tinubu is still there at the moment. Wọ́n cancel visa of over 240 Nigerians, bí ẹni páwọn nìkan náà mọ visa fún yàn. Bàbá sì ń sọ̀rọ̀ Saudi páwọn èèyàn ń wá, ó jẹ́lé ọlọ́ra, ilẹ̀ ọ̀gbẹ́lẹ̀ ni. Wọ́n bá mú ọ̀rọ̀ wípé wọ́n lọ ń ṣe ájì àbí ọ̀rọ̀ Muhammadu kúrò ń bẹ̀, kò sí nǹkan kan fún Saudi Arabia. Ṣùgbọ́n n tó wù wọ́n náà ṣe yẹn o, n tó bá wù àwa náà làwa náà máa ṣe. Àwa náà ń fi àsìkò yìí, a fi ń pe honourable, mi ò ní pẹ́ lórí iṣẹ́ yìí rárá, a fi ń pe Honourable Olúbùnmi. Àmọ̀pẹ́ ń lọ fún courtesy visit tí ààrẹ rán yín, báàrẹ̀ ò sì sí ń lé, ṣùgbọ́n ẹ ń láti gbọ́n ṣòkòtò yín nísìn, kí ẹ mú ọ̀já yín pọ̀n, kí ẹ tètè ya bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Gbogbo airline tó bá ń ṣiṣẹ́, tó ń gbé èrò Saudi, tó ń gbé àwọn ará Saudi wá tàbí tó ń gbèrò wá, even kó jẹ́ ọmọ Nàìjíríà ló ń gbé láti Saudi, afẹ́kẹ́ stop wọn. Ẹ̀yin lẹ ṣèlérí o wípé òṣùwọ̀n tán bá fi wọ́n fún wa lẹ́yìn náà máa fi wọ́n fún wọn. Òṣùwọ̀n tán bá fi wọ́n fún àwọn ọmọ Nàìjíríà lẹ máa fi wọ́n fún wọn. Kò sí nǹkan kan lẹ́yìn ìgbésẹ̀, kí ni mo lè pè ná, ìgbésẹ̀ tí Saudi gbé yìí, kò sí nǹkan kan lẹ́yìn ẹ̀ ju wípé nítorí pé Air Peace náà ti ń gbèrò láti Nàìjíríà, ó ti ń gbé lọ Saudi. Nígbà tó jẹ́ pé airline wọn là ń lò tẹ́lẹ̀ tó fi ń kó èrò wa, àwa là ń lọ ọbẹ̀, àwa là ń kówó wa lọ ọbẹ̀. Ẹ mọ̀ iye àwọn mùsùlùmí tó ń lọ fún hajj. Ibẹ̀ náà tún ni ààrẹ ti ṣe hajj kékeré tán náà máa ń ṣe. Ṣe mọ̀ pé hajj méjì náà máa ń ṣe? Ààrẹ dẹ̀ sì ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ lórí bí ó ṣe dáa, bí ìrẹ́pọ̀ tó múnádóko bó ṣe máa wà láàrin àwa àti Saudi Arabia. À ń jẹ ìkúrú kó tán lábọ́, àwọn kan tún ń gbọ́n ẹ̀kọ́ ẹ̀. Odidi Saudi Arabia náà wá ń fi hàn wá. Wọ́n mọ̀ wá ààrẹ ńlẹ̀ o. Tinubu, eléyìí kọjá ọ̀rọ̀ òyìnbó, eléyìí kọjá ọ̀rọ̀ kẹ́ mọ́ kọ́wọ́ gbénu kó gbérí o. Àárí yín ní meeting tẹ́ ń ṣe pẹ̀lú àwọn Arabs. Mi ò mọ business tí Arab fẹ́ wá ṣe Nàìjíríà o. Ẹ lẹ́ lọ, ẹ lọ wú investors. Kí ni invest? Kí náà fẹ́ wá invest? Kí náà fẹ́ wá invest?
Àbí òun ṣe sign náà ni wọ́n ń ṣòyìn yẹn? Àbí ẹ Sátidé tó bá máa dára, Jímọ̀ ẹ̀ láti máa mọ̀. Ẹ bá ń pín program, ẹ bá ń share ẹ̀yẹn tèmi. Saturday tó bá máa dára, Jímọ̀ láti mọ̀. Gbogbo Sunday tó bá máa ládùn, Sátidé ẹ̀ láti máa mọ̀. Ẹ wà ní Saudi Arabia lọ́wọ́lọ́wọ́, ibẹ̀ lẹ wà ń sìn tẹ́lẹ̀ ń ṣe meeting bó ṣe máa dáa, bẹ́ẹ̀ ṣe máa mú àjọṣepọ̀ tó mọ́yán lórí. Ẹ jọ̀ọ́, Minister for Interior, Federal Republic of Nigeria, ó yá, ẹ ṣe kíákíá nísìn. Gbogbo carrier wọn, gbogbo airline wọn, kí ló dé? Ṣé bí Nàìjíríà di Nàìjíríà ò bá ní plane, bí company kan bá ní tàbí tí èèyàn kan bá ní Air Peace inú Nàìjíríà, ọmọ Nàìjíríà ló ní. Local non fly tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti fún wọn ní license láti máa fly international. Kí ló wá ń dùn wọ́n? Even lára ti Dubai to Dubai tó ń ká Dubai lára, ó wà lára ẹ̀, nítorí pé ní kété tí Dubai tán bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí tún ní gbé èrò wá sí Nàìjíríà, tí Air Peace náà ń gbèrò lọ, ni wọ́n ń bá wọn fa wàhálà, náà ń bá Nàìjíríà fa wàhálà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jọ̀ọ́, ẹni tá a bá pera wa náà máa pè wá o. Bá a bá ṣe tẹ́ ẹni wa la sì sùn lórí ẹ o. Bẹ́ẹ̀ ni, bá a bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì wa la ṣe máa sùn lórí ẹ̀. We need to be, I mean, we need to be volatile. We need to act almost on the same velocity táwọn ará bíi tí wọ́n fi ń gbé ìgbésẹ̀ akọ wọn lòdì sí Nàìjíríà. We need to prove to them wípé àwa gan-an àṣe rẹ́mọ́, àṣe tẹ̀mẹ́rẹ̀. This is uncalled for. It is just too bad. Ẹ jẹ́ àgbàgbé ìjà àárín ara wa. Let's stand up for Nigeria. Wọ́n mọ̀ pé inú ń bí ọ̀pọ̀lọpọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ sì ń ṣe yẹ̀yẹ́ wípé ṣó tán díẹ̀, ṣó tán díẹ̀ ààrẹ, ṣó tán díẹ̀. Ṣùgbọ́n tó bá bá ojú, ó bá imú o. Lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà ní gbogbo wa sì ń jẹ́ o, là ń jórúkọ mọ́ lára o. A ní passport ibòmí o, Nàìjíríà là ń jẹ́ o. Even àwọn ẹbẹ oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ pé wọ́n láwọn ń ya passport àwọn gan, mi ò mọ kán ti ní passport ìlú mi, wọ́n láti ní origin, nation of origin wọn. Ẹ lọ béèrè lọ gbogbo ẹni tó ẹni yòówù outside Nigeria tó bá ní pálí Nigeria, wọ́n sì máa kọ sórí credentials ẹ̀ wípé ọmọ Nàìjíríà ni. Kó o ní pálí UK, kó o ní pálí any country in Europe, kó o ní pálí US, wọ́n sì máa refer sí ẹ wípé the nation of origin, ọmọ Nàìjíríà ni. Nation of origin. Àtàwọn tá a pera wa ní Yorùbá nation, ká kúrò nù Nàìjíríà lónìí, wọ́n sì máa reference sì máa wà sí Nàìjíríà pé we were once there, ibẹ̀ láti kúrò. Ojú tán bá dẹ̀ fi wo Nàìjíríà náà máa fi wo àwa náà gbà yẹn o. A ṣe dúpẹ́ pé ọmọ Yorùbá ló wà ń di ọ̀rọ̀ yìí, ló lè bá wa tún ṣe, torí ní kété tí ariwo sọ, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí ni ìtumọ̀ gbogbo yamayama yẹn, Saudi ń bẹ̀ ń Saudi ńlẹ̀ lẹ́ ń bẹ̀ yẹn, pé wọ́n wá ní kí àwọn kan dúró, wọ́n ní kí àwọn 177 kan padà sí Nàìjíríà, wọ́n cancel visa wọn. Wọ́n dárúkọ iye wọn, 177. Minister for Interior, sẹ́yìn náà ti mọyì àwọn tẹ́ cancel visa wọn báwọn, àti àtàwọn diplomat wọn. Ó gbọ́dọ̀ pé 177. Ọjọ́ tó bá tó pé la tó máa yanjú ọ̀rọ̀ yìí, la tó máa yanjú ẹ̀, nítorí wípé airline tó jẹ́ Peace Airline tó ń gbèrò jáde láti inú Nàìjíríà lọ sí Saudi, economy Nàìjíríà ló fi ń boost. Saudi tó wá ń gbèrò, airline tiwọn, ṣé Riyadh airline, Riyadh àbí kí ló ń jẹ́, tó wá ń gbèrò láti inú Nàìjíríà, tó ti yé, economy tọ̀dọ̀ wọn náà fi ń boost, torí gbogbo iye tá à ń ra ticket, gbogbo ticket tó bá máa rà ní Nàìjíríà, dọ́là ló máa fi rà á. Èyí tó bá dẹ̀ fi náírà rà ní Nàìjíríà, wọ́n máa convert ẹ̀ sí dọ́là láti kówó wọn jáde ni. So, Minister for Interior, mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun.
Àsìkò courtesy visit ti tó gẹ́ o. Ẹ mú iṣẹ́ ṣe o. Ẹ̀yin lẹ ṣèlérí fún wa wípé òṣùwọ̀n tí wọ́n bá fi wọ̀n fún ọmọ Nàìjíríà lẹ́ máa fi wọ̀n fún wọn. À ń rán yín létí ọ̀rọ̀ yín ni o, àtìlérí tẹ́ ṣe pé kẹ́ tètè múṣẹ́ ń sìn yìí o. Kó tí ẹ ń ṣègbà tí Tinubu lọ ṣe meeting tó lọ wú investors, ó ti wà nù news káàkiri. Ó wú investor, òwú ṣára investing tẹ wú náà lélẹ̀. Ẹ tí wú investors wọn tán, wọ́n ẹ ń parọ́ tanra yín. Ó dà pé ẹ máa stop gbogbo meetings mi, àwọn meetings irọ́ tẹ̀ ń ṣe kiri yìí o. Meeting tẹ̀ ń ṣe tó jẹ́ wípé kì í ṣe language yín lẹ ló ń fi sọ, báwo náà ṣe ní wò yín gẹ́gẹ́ bí ẹni tí ò serious? Òyìnbó lẹ ló ń sọ ń bẹ̀, àwọn dẹ̀ ń sọ èdè wọn. Kí ló ṣe yín tẹ̀ gba interpreter? Kí ló ṣe yín tẹ̀ gba interpreter kẹ́ sọ Yorùbá? Ta ni ta lòyìnbó, ta lòyìnbó help kẹ́ sọ Yorùbá? Ṣé ara ọba Saudi bá yín sọ English bẹ́ẹ̀ ṣe lọ yẹn? Sakama jẹ́ meeting tẹ́kàn tanra yín, tẹ́ ń tan tẹ́lẹ̀ ń tan àwọn ọmọ Nàìjíríà. Kí ló kàn wá pẹ̀lú investors? Investors wèrè wo? Kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ tún lè ṣe ná, kápò rice wálẹ̀, kẹ́ ẹ ṣí border. Ẹ̀ ń lọ Saudi, kí ló fẹ́ mú wá? Kí ni wọ́n á fẹ́ invest? Ọdún mélòó náà fẹ́ fi invest tó máa fi dẹ aráàlú lára? Wọ́n fẹ́ bá yín tún refinery ṣe. Odidi Nàìjíríà is a shame. Bẹ́ẹ̀ bá lè ṣe mọ́, kẹ́ kúkú end ẹ̀, ẹ end ẹ̀, kẹ́ pé ara yín jọ, kẹ́ pé orí, kẹ́ pé ẹ̀dọ̀ àti òróǹro àti ẹ̀bí kí náà ń pè, gbogbo ń tẹ́ bá lè pè nínú ara yín ni kẹ́ pè jọ. Òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó. Òṣì, òṣì, ẹ̀ ń bà wá lójú jẹ́. Ẹ bá dẹ̀ mọ iye tẹ́ ń pè tẹ́ lẹ́ fi ṣe budget, trillions. Ẹ̀ ń wú investor wèrè kiri kẹ́ lè yáwó lọ́wọ́ wọn, àbí kẹ́ lè rówó yá. Owó lẹ fẹ́ lọ yá. Ẹ gbàgbé investing wèrè tẹ́lẹ̀ ń wú kiri. Ṣùgbọ́n nítorí mínísítà wa, ẹ a ti sọ fún wọn náà lọ́jọ́ tán, wọ́n ń follow wa lórí péjì yìí tó ti yé. Adẹ̀ ti sọ fún wọn wípé eré tí ajá fi ń bọ́mọ ẹ̀ ṣeré náà ní fi ń gé e jẹ o. Ọmọ Nàìjíríà làwa represent, àwa la dẹ̀ rán wọn ṣẹ́, àwọn náà dẹ̀ gbà bẹ́ẹ̀. Bàbá dẹ̀ ń bára wa rẹ́rìn, àti kì wọ́n mẹ́sàn-án mẹ́wàá lórí program yìí, àti ṣe ránkàdédè sí wọn dáadáa. Àwọn náà sì follow wa, inú wa dùn. Ṣùgbọ́n àwa ò ní torí ìyẹn ká mọ́ sòótọ́ o. Mínísítà, ẹ dìde fúyà, kẹ́ gbéṣẹ́ ṣe o. Mo fẹ́ jẹ́ àwọn èèyàn mi lábọ̀ o. Mo fẹ́ jẹ́ àwọn èèyàn mi lábọ̀. Mo fẹ́ jẹ́ wọn lábọ̀ wípé mínísítà sọ bẹ́ẹ̀. Bá a ṣe bá a dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ gbé iṣẹ́ yẹn ṣe. Gbogbo èèyàn ló mọ̀ yín, wọ́n ń ròyìn yín o. Inú bí wa o, inú bí wa gan pẹ̀lú ìgbésẹ̀ tí Saudi gbé. Àdẹ̀fẹ́ kẹ́ fi ọwọ́ yẹ̀yẹ́ mu. Jurisdiction ààrẹ kọ́ nìyẹn o. Ààrẹ bá tiwọn lọ ní o. Wọ́n bá dé, investor tán bá mú wa àmọ́, ṣùgbọ́n jurisdiction yín gangan lélẹ́yìí. Àdẹ̀fẹ́ kẹ́ gbé ìgbésẹ̀. This is your jurisdiction. I dey believe nínú potency yín. Ẹ má jẹ́ kán distract yín o. Ẹ má jẹ́ kán distract yín. Ẹ mọ̀ pé ń follow wa lórí page yìí. You are even in the follower, but you are not a follower, you are a family, and we appreciate you. Torí ẹ̀ náà la ṣe ń lo opportunity yìí. Àìbá àmọ́ a lè sọ̀rọ̀ ká parí show yìí, káwò yín nínú follower. Ẹ lè kúrò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá bínú kúrò ń bẹ́ẹ̀, ṣùgbọ́n a ti sọ tiwa náà kẹ́ ẹ lè gbọ́. Pọ̀tọ̀pọ̀tọ̀ tá a bá náà ń pàpà, ẹni tó bá ta bá kó mọ̀ fi ṣèbínú o. Bọ́mọ ìyá méjì bá wọlé, bọ́ bá ṣe meeting, bọ́ bá rẹ́rìn jáde lọ́jọ́ kìíní, kan rẹ́rìn jáde lọ́jọ́ kejì, wọ́n sì ń ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ni, wọ́n ń parọ́ tanra wọn ni. Ó dọjọ́ tí wọ́n bá lejú jáde o. Ojú la máa lè jáde lẹ́ni o. Ojú la máa lè jáde. This is your territory. A dẹ̀ fẹ́ kẹ́ take care with a very ẹ mọ̀jẹ̀ ń lo èbó tí mo fẹ́ lò. Ẹ sábà take, ẹ bá take, ẹ bá wa rí síbẹ̀ yẹn gangan. Saudi kéré nínú àwọn tó lè Saudi kéré nínú àwọn tó lè rin Nàìjíríà fín. Mò ń follow yín gan. Mò ń follow page yín bumper to bumper ni. Mò ń follow gbogbo event yín bumper to bumper. Honourable Olúbùnmi Òjó, we respect you a lot, and a lot of Nigerians respect you, especially among all the other ministers. You are one of the best. You are one of the best. Kì í ṣe pé arójú yín, kì í ṣe pé torí pé wà láàrin wa. It's even a pleasure kó didi minister kó máa tẹ̀lé péjì wa. It's a pleasure. Yorùbá là ń sọ bí àsòyìnbó. Bá a bá ṣe gbélé, ẹ mọ́ bínú, bó ṣe wá lálẹ́ yìí nìyẹn. Mo dẹ̀ mọ̀ yín dẹ́, mo mọ̀ wípé ẹni tó wà ní ìjáde péjì yín náà, èèyàn gidi, ọmọlúàbí ni. Ṣùgbọ́n ẹ jẹ́ á mẹ́nu kúrò lórí gbogbo yẹn ní ìsìn, ẹ jẹ́ àmúṣẹṣe. Courtesy visit, courtesy visit tẹ́ ń jíṣẹ́ ààrẹ, ẹ jíṣẹ́ ọmọ Nàìjíríà báyìí o. Ẹ fi iṣẹ́ ààrẹ lẹ̀nà. Bẹ́ẹ̀ bá jíṣẹ́ ọmọ Nàìjíríà, ara ṣẹ́ ààrẹ tí ààrẹ rán yín nù. Ẹ bá wa dá àrífín yín padà. Wọ́n ti sọ̀kò sọ́jà ní ìsìn, yóò bára lé wọn. Ẹ bá wa dá àrífín yín padà fún Saudi. Àmọ́ iye owó tí Nàìjíríà ń kó lọ ọbẹ̀ lọ́dọọdún, wọ́n ké fáò. Bí gbogbo mùsùlùmí Nàìjíríà bá láwọn ò lọ ọbẹ̀ mọ́ lọ́dún kan, wọ́n máa ké fáò. Wọ́n mọ tójú wọn rí nígbà COVID tán rérò, nkálukú ló ṣáàjì ẹ̀ ńlé inú yàrá rẹ̀. Àrífín gan ni ló jẹ́ fún àwọn mùsùlùmí Nàìjíríà. Àrífín ìbẹ̀lẹ̀ sí wọn ti wá lóòótọ́, ṣùgbọ́n ó yẹ kí wọ́n máa bọ̀wọ̀ fún àwọn mùsùlùmí Nàìjíríà náà. Kí ló dé nílùú tá à ń pọ́n lé tẹ́yìn wa ń bá wa wọ̀ ńlẹ̀? Àmọ̀rọ̀ tá a lè sọ dáadáa síra wa o, àmọ̀rọ̀ tá a lè sọ sí gọ́ọ̀mẹ̀ntì, ṣùgbọ́n àsìkò kí nǹkan ṣẹlẹ̀ kó kù díẹ̀ káàtó, kó wá jẹ́ pàwọ́ látùmọ̀ búra wa, kò ń jẹ́ ká rọ́nà lọ. Torí ẹ̀ lèmi ò ṣe ní bú ọmọ mi ò ní tẹnu bá Nàìjíríà báyìí. Àsìkò ọ̀rọ̀ ń bọ̀, àsìkò ọ̀rọ̀ ń bọ̀ dáadáa. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ ju bá ẹlẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà. Wọ́n ti ń ṣe kínní yìí tipẹ́, ká wá fàbọ̀lé adìyẹ. Ọ̀rọ̀ pọ̀ tá ojoojúmọ́ là ń sọ̀rọ̀ síra wa Nàìjíríà yẹn ń ṣe tuntun, torí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn bọ́n ṣe gbọ́ news yẹn báyìí, gbogbo iléèwé ìròyìn, mo tiẹ̀ like wọn lórí ibi tí mo ti rí ìròyìn yẹn lórí Arise TV, ohun tí wọ́n sọ ń bẹ̀, analysis tán ṣe ń bẹ̀ lẹ́ni. But this time around is not to blame anybody, it's not even to blame Nigeria, bọ́ ká dá tán òkú tán sọ fún wa padà, ká dá padà. A lè dá padà lọ́nà méje, torí wọ́n fẹ́ fi àbàrá kékeré gba ńlá. Àjọ lépo ni o, àjọ ní epo ni. Àwọn náà sì rèé, kì í ṣe pé gbogbo àwọn aráàlú wọn ní gbádùn. Àwọn ọmọ ìlú wọn ń jìyà. Àwọn tó jìyà ju Nàìjíríà lọ́nà ọmọ ìlú wọn wà. Kẹ́ mọ́ rò pé àwọn náà ò ní àwọn lídà, àwọn aṣíwájú burúkú. Wọ́n ní gbogbo aṣíwájú wọn tẹ́ ẹ rí yẹn, ara wọn ni wọ́n ń kó owó Saudi fún. Ara wọn ni. Ẹ̀ ń bá gbé bẹ́ẹ̀ náà yóò mọ̀. Àwọn ọmọ Nàìjíríà tí ń gbé Saudi, ẹbí wọn bóyá ṣe náà ń fi àpò kówó wálé, ẹbí àwọn ọmọ Nàìjíríà. So ẹ má rò pé bóyá nǹkan dùn wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ ń bẹ̀ náà o. Bówó epo nìkan bá tó wọn, wọn ò ní máa ranjú mọ́wọ́ ájì o. Tí owó epo nìkan bá tó wọn, wọn ò ní máa ranjú tó owó ájì. So gbogbo summit tẹ bá máa ṣe ń bẹ̀, ìbí mo mọ̀ pé mi ò mọ̀ bóyá ààrẹ Tinubu ti kúrò ń bẹ̀ o. Ẹ jẹ́ kán mọ bó ṣe ń lọ o, pé àwa ń ṣe ẹni tán lè tẹ̀ mẹ́rẹ̀ o. N tó dé ló ní ká wá wo òun o. Kí ló ṣẹlẹ̀? Àrífín ilé ìyàgbẹ́ bàbá ń dáná ọmọ ń wẹ̀pọ̀n ẹ̀. So honourable, ẹ àní sọ̀rọ̀ jù, àti fiṣẹ́ ìyá yín. Ẹ wọ́n gbogbo ọmọ Nàìjíríà náà rìn fín, wọ́n rí ọ́fíìsì yín fín. Torí ẹ̀ nínú ṣe ń bí wa bẹ́ẹ̀ bá rí wa tá à ń fi tara sọ̀rọ̀. Kì í sọmọ àbú Nàìjíríà, ṣùgbọ́n ọ́fíìsì yín tán rí fín yẹn ló ká wa lára. Ọ̀kẹ́ rí i pé à ń gbèjà yín ni, a sì ń gbèjà ọmọ Nàìjíríà. Àwa tá à ń sọ̀rọ̀ ya ní páálí ìlú mi, a níwèé ìlú mi tá a lè sọjú nù pé wọ́n ṣe mọ́ kọ́mọ wọ́n tí wọ́n ń wẹwọ́ sí Nàìjíríà lára báwọn. Ṣùgbọ́n bọ́mọ ìyá méjì bá ríra wọn tán mọ́ra wọn lẹ́yìn odi, ẹ̀jẹ̀ á rùn. Bẹ́jẹ̀ bá sì ti rùn, kò sí ni nǹkan kan yóò mú wọn papọ̀. N tó fà á nù wo, n tó fà á táwa fi ń pariwo, táwa fi ń tẹ̀lé pé gbogbo ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà ni o. Ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀, àkànfẹ́ mú àmúlùmọ́là lálẹ́ yìí ni. Ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀.
Ṣùgbọ́n bó bá ti ń di ọ̀rọ̀ wípé àwọn ìlú míì, orílẹ̀-èdè míì lẹ́yìn odi tán wá ń wẹnu sí wa lára, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa kọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Àmọ̀pá níṣòro nulẹ̀, àmọ̀pá ní wàhálà nulẹ̀, àmọ̀ pé apá àjà ó gùn jù tán lọ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tí àwọn ará bíi àwọn tí ò tó wa, ṣùgbọ́n wọ́n fa àwọn nǹkan kan jù wá lọ, bẹ́ẹ̀ yìí náà ó bá sì àdírẹ́sì wọn, ẹ má sọ èbó sí wọn o, ẹ má sọ èbó sí wọn o. Kán wá interpreter tán bá fẹ́ gbọ́rọ̀ yín o, bí tán ti máa fún yín níyì nìyẹn o, pé kí ló sọ, kọ́sí wọ́n ti mọ̀ pé máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì ni ambassador Saudi ní Nàìjíríà, ẹ bá wa pè kó wá jẹ́jọ́. Ẹ̀yin amòfin, a ń bá sọ̀rọ̀ sí yín, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ sí yín, àwa náà tún bù yín kùnú. Bá a bá wò sí yín, á sì ọ̀rọ̀ sọ sí yín. Gbogbo àwọn àrífín ọ̀dọ̀ yín náà ló ti wá o, ṣùgbọ́n ẹ tètè wá tún bẹ̀ ṣe báyìí o. Ibi tẹ́ ẹ bàjẹ́ o, somebody tún lè ṣe, somebody dálérú. Ibi tẹ́ ẹ bàjẹ́, ẹ tètè wá tún ṣe báyìí. Ẹ tètè, ẹni tó bá máa move motion nù yín, kó tètè move ẹ o. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ńlá, ẹni tó bá máa move motion nù yín, kó tètè ya move ẹ̀ ń sìn kílẹ̀ ọ̀la tó mọ́, kí ròyìn dẹ̀ lọ bá wọn ní Saudi àtọba wọn. Àrífín, àrífín. Imagine. Ah, oh God. Ó dà, kì í ṣẹ̀bi wọn, kì í ṣẹ̀bi wọn. Ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ò mọ̀ tún mọ òwe yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sétò, ẹ ṣé o. Òjò Oyèjídé, ẹ ṣé. Òwe tẹ́ pa yẹn, ó dùn mọ́ mi nú. Ọmọ ẹni kì í burú títí ká lè fẹ́kùn pajẹ, ṣùgbọ́n àwa òwe yẹn ò apply ní Nàìjíríà. Gbogbo bá yẹn sọ̀rọ̀ ń sìn lọ́kàn àwọn kan, ṣó já yín lójú ni? Ṣé ò já yín? Ṣé ó sì já wa lójú náà lóòótọ́? Ó já wa lójú. Ṣé ò já yín lójú? Ṣé ò já yín lójú? Torí bí gọ́ọ̀mẹ̀ntì yìí bọ́n ṣe put up àwọn tó brilliant tó, àwọn nǹkan tó yẹ káwọn náà mú ṣe ń lé wọn mú ṣe. Ẹ jẹ́ àtìlẹ̀kùn mọ́ ohun tí Saudi ṣeun, ẹ jẹ́ àfi bẹ́ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ẹ rántí, ẹ pe ambassador wọn tàbí gbogbo ẹni tó bá ń ṣe aṣojú wọn ní Nàìjíríà, ọ́fíìsì wọn tàbí ibi tán ní ẹ́mbáàsì sí, ẹ pè wọ́n kó wá sọ tẹnu ẹ̀. Torí àwọn kan wà, wọ́n máa ń believe pé ọmọ Nàìjíríà nìkan ló máa ń jáde kúrò Nàìjíríà, àwọn aráàlú òkè òkè ń wá. Ẹ tanra yín. Ẹ dẹ̀ lọ máa wo Google, how many Saudi Arabian citizens ló ń wá sí Nàìjíríà. Ẹ lọ máa wo statistics, torí bá a ṣe ń sọ yìí, ẹ Nàìjíríà nìkan náà ló máa ń jáde. Àwọn náà ń wá, àwọn èèyàn tibẹ̀ wá. Ọmọ Nàìjíríà tó sì ń gbé bẹ́ẹ̀ náà ń wálé, tó dẹ̀ jẹ́ wípé airline carrier àwọn náà ń gbé. Ṣùgbọ́n nígbà tán ti wá rí carrier Nàìjíríà ń sìn, ó di wàhálà sí wọn lọ́rùn. So ẹ jẹ́ ká sowọ́pọ̀ fúnra wa o, ẹ jẹ́ ká gbárùkù tira wa o, torí pé carrier Nàìjíríà, Air Peace, ọmọ Ìgbò ló dẹ̀ ní Air Peace. Yorùbá sì là wá à, torí pé ó jọmọ Ìgbò. Àwọn ibi tí àwọn nǹkan tó ń sowápọ̀ Nàìjíríà là ń sọ yìí o. Kò sí bá a ṣe lè jà tó. Air Peace, ọmọ Ìgbò ló ní. Àwọn tó ń ṣe mọ́tò ní Nàìjíríà, Nigerian maker, ọmọ Ìgbò ló ní. Adẹ̀ tí ń tẹnumọ́ náà, tíjọba gbogbo mọ́tò rọ́tán láwọn ń rà kiri, kán ra Nigerian made. Kẹ́ bá mọ̀ wípé àwọn ibì kan wà, àwọn kókó ìkóríta kan wà tó jẹ́ wípé bá a bá ti pàdé, àti Ìgbò àti Haúsá àti Yorùbá, a máa ń nífẹ̀ẹ́ ara wa. Football, ẹgbẹ́ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ló máa ń fa, ló máa ń so wá pọ̀ tẹ́lẹ̀. A sì rí ọwọ́ mú nídìí football mọ́. Ẹ wo ọ̀rọ̀ Mohbad, ẹ wo bó ṣe so gbogbo wa pọ̀, àtàwùsà àti Ìgbò àti Yorùbá, gbogbo wa là ń pariwo justice fún Mohbad. So àwọn ibì kan wà tá a máa ń gbàgbé ìjà lọ́wọ́ ẹ̀. Jẹ́ ká gbàgbé ìjà lórí rádaràda, ìgbésẹ̀ rádaràda tí Saudi Arabia gbé o. Kò tiẹ̀ ń ṣe àwọn, kò ń ṣerú wọn, wọ́n kéré sí nọ́mbà. Mr Bobby, ẹni tó bá fẹ́ fààyàn wọ igbó, ẹ̀yìn rẹ̀ ni yóò kọ́kọ́ fi wọgbó lọ́rọ̀ àwọn aṣíwájú wa. Kò yé wọn ni. Bẹ́ẹ̀ ni, kò yé wọn, Ọ̀pọ̀lọpọ̀ wọn gan tí ì bá ṣe wípé à ń kàrámọ̀ gbogbo kínní, wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tó le. Wọ́n rí wọ́n aṣọ ọmọ Nàìjíríà báṣubàṣu, wọ́n ní sọ̀rọ̀, wọ́n á ṣe kinní kan. Ṣùgbọ́n nítorí ìlérí tí Honourable Minister Olúbùnmi, tó dẹ̀ jẹ́ wípé ara wa ni wọ́n lórí ìkànnì, bẹ́ẹ̀ bá lọ wo followers wa, ẹ lọ search fún, tẹ́ ẹ bá ti dórí ìkànnì, ẹ kàn lọ search fún táwọn báyìí kúrò ń bẹ̀ lálẹ́ yìí lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ yìí. Àwa ò sì ní fọwọ́ ká ní sásẹ́yìn kankan, a sì mọ̀ pọ́mọlúàbí lẹ́yìn náà. Sọ ẹ jẹ́ ká jẹ́ àwòkọ́ṣe, ẹ jẹ́ àwòkọ́ṣe gidi fún ọmọ Nàìjíríà o. Bá a bá jí lọ́la, bá a bá worí péèjì, tá a bá sì rí yín bẹ́ẹ̀, inú wa ó dùn pé yes, ẹ gba ọ̀rọ̀ wa with good faith, torí ẹ wo show wa náà lọ́jọ́ yẹn lẹ ṣe tẹ̀lé wa. Honourable, ẹ̀yin lẹ ṣe bá a mọ̀ pé à ń sọ yín, à ń sọ yín o. Servant wa lẹ sì jẹ́. Ṣe é gbà bẹ́ẹ̀? Àwa la fún yín ṣẹ́, àwa lọ̀gá yín, ọmọ Nàìjíríà lọ̀gá. Ìgbàgbé pé Tinubu ló mú ṣẹlẹ̀ yín lọ́wọ́ o. Àwa gangan lọ̀gá yín, àwa ọmọ Nàìjíríà. So ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé gbèsè, ẹ bá wa gbé gbèsè tó níláárí táwọn náà fi mọ̀ wípé ikú yàtọ̀ sórun. Jà yín la sì ń gbè. Ẹ mo mọ̀ pé gbé gbèsè yẹn, inú mi ti wálẹ̀ díẹ̀. Ẹ jẹ́ mọ́ ká kíní àwọn èèyàn mi. Raul Yakub Yekini, good evening. Ẹ mọ̀ bínú, ẹ̀yin èèyàn mi, pé n ò kí. Honest truth, bro, thank you. I just wish one person in this present regime do the nice work. Ajẹ́rìí wọn, wọ́n máa ṣe. Wọ́n tiẹ̀ tún súnmọ́ wa tó rọ́jọ́ tán follow page yìí, ó yà mí lẹ́nu. Mi ò mọ̀, mi ò believe pé wọ́n lè follow page. Kò dẹ́ ṣe pé àmọ́ wọ́n rí. Gbogbo èèyàn mọ̀ náà lórí page yìí, àmọ́ wọ́n rí. Wọ́n yà náà ni wọ́n sì wo pé wọ́n sì wo kí ni mo dẹ̀ tag wọn. Mo kọ́kọ́ ṣe notice bá fẹ́ ṣe show, a dẹ̀ máa tag wọn kán wo show wa. Wọ́n dẹ̀ like notice yẹn, like lásán la rí. A dẹ̀ ṣe show lálẹ́, àti ẹ̀mọ̀pọ̀ ń wò wá. Adọ́gbọ́n sọ̀rọ̀ sí wọn lálẹ́ ọjọ́ yẹn náà. Àfi bó ṣe di alẹ́ ọjọ́ yẹn náà, mo tún padà lọ wo followers. Mo kàn mo lọ wo notification, torí tí n bá ti ṣe show tán, èmi náà máa ń wo show. Mo lọ wo notification ni mo bá rí wípé, ah, Honourable Olúbùnmi, àbí ojú mi ń ṣe kínní ni? So ẹ̀yin èèyàn wa, wọ́n máa gbé ìgbésẹ̀. Àwa náà ní impact bí ojú kékeré lọ, àwa náà ní impact lọ́rọ̀ Nàìjíríà bí ó ṣe dáa. A sì dúpẹ́ àtọrọ owó. Bẹ́ẹ̀ ni bí ó ṣe dáa làwa ń lé. Owó tá à ń tọrọ lọ́wọ́ yín ní kẹ́ ẹ bá wa tún Nàìjíríà ṣe. Honourable, torí ẹ wà lára àwọn mínísítà tó ń ṣiṣẹ́. Bá a bá mú Wike, ẹ̀yin gan lákọ̀ọ́ mú, ẹ̀yin la kọ́kọ́ máa mú, torí ẹ̀yin làwa rí. Wike ò tẹ̀lé a. So honourable kan ò sì ju kan lọ. You trust him. Ó dáa, Ọlámídé, àwa náà trust wọn o. God bless him. God bless you, honourable. A mọ̀ wo feedback yín, a mọ̀ wo inú ìwé ìròyìn. We wait for your feedback and action. God bless you. God bless Nigeria while we are still together. God bless Yoruba nation. Bẹ́ẹ̀ni, that is coming and that we are anticipating. God bless àwọn Igbo náà àtàwọn Haúsá kó lè dáa. Bá a bá fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kúrò náà, bó bá sì ṣe díẹ̀ náà ká tó kúrò, ṣùgbọ́n kó ṣáà dáa fún wa. Kò síbi tí ò ti lè dáa fún yàn, ìbáṣenú Nàìjíríà, ìbáṣenú Yorùbá nation, kó ṣáà ti dáa. Yẹn gangan ni àkọjá ewé, kì í ṣe orúkọ la fẹ́ jẹ, kó ti dáa. Ṣùgbọ́n Yorùbá nation ó wáyé o. A tún ti gbọ́ pé wọ́n pààyàn ní Ṣẹ̀pẹ̀ǹtẹ̀rí, tá a mọ̀ Ṣẹ̀pẹ̀ǹtẹ̀rí lókè Ògùn yẹn la tún gbọ́ lánàá pé wọ́n tún lọ, àwọn Fúlàní tún lọ pààyàn. Àwọn kan ó sì mọ jáde, wọ́n mọ jáde. Wọ́n sì ti ní mọ́ dá sọ̀rọ̀ Yorùbá nation náà. Mi ìmọ̀dí táwọn èèyàn ṣe ń kìlọ̀ fún mi kí n mọ́ dá sí, kí n mọ́ dá sí. Tí Sunday Igboho lẹ mú bọnu, Sunday Igboho lẹ ń bú, lẹ ń trace kiri.
Ẹ kò yẹ kó fojú ẹ hàn, kò yẹ kó kí ló kàn yín bẹ̀? Kí ló kàn yẹn fílẹ̀? Wọ́n bá tún mú, wọ́n tún mú nù. Kí ló kàn yín? Ẹ sọ̀rọ̀ nípa àwọn tí ń pa Nàìjíríà, àwọn tí ń pa Yorùbá. Ẹ sọ̀rọ̀. Ọlọ́run ó sọ wa. Báwọn ọba ò bá sọ̀rọ̀ tán ń wòran, táwọn governors náà sọ̀rọ̀ tán ń wòran, táwọn ará oko tán ń pa náà tán ń tojúlé oko kan bọ́. Mo sọ mo láwọn Fúlàní ti já inú oko, inú oko, inú oko aginjù nígboro tiwọn. Bí ò bá yé yín, kó mọ́ yé yín nísìn. Wọn nídìí Google Map láti fi wọ inú oko aginjù táwọn ọ̀bọ, àwọn ejòlá wà. Inú oko aginjù, kì í ṣe àwọn oko tẹ́ ń dá yẹn o. Inú oko aginjù náà ti ń yọ sáwọn àgbẹ̀ inú oko tó ń dá ní àwọn oko aginjù táwa ò lè wọ̀, ibẹ̀ náà ń gbà. Ta ni mò ń lórí òkè tí rè mọ́ ń gbàdúrà ń bì? Bẹ́ẹ̀ bá ro orí òkè, àwọn orí òkè kan tó wà lẹ́kìtì, orí o, èrì o, orí òkè èrì o, nǹkan kan. Bẹ́ẹ̀ bá ń lọ ọbẹ̀, ẹ rí àwọn igbó kan, igbó kìjikìji. Bẹ̀lẹ́ ti mọ̀ wípé igbó ń bẹ. So irú àwọn gbogbo ẹ̀ àrẹ́sẹ̀pa tiwọn làwọn àrẹ́sẹ̀pa wọn ni. Gbogbo bẹ̀ yẹn àrẹ́sẹ̀pa àwọn Fúlàní ni. So inú oko kìjikìji ibẹ̀ ni ìgboro tiwọn. So wọ́n mọ bó ṣe jára wọn. Wọ́n bá sọ sẹ́tán lọ́yọ̀ọ́ kíá, láàrin ọjọ́ 2 sí 3, wọ́n ti dé oko Ògùn State. Kì í sì ṣe kan ni wọ́n, kì í ṣe méjì, wọ́n máa múlé síbẹ̀. Even lé Haúsá, wọn kì í gbé àárín ìgboro lọ́dọ̀ àwọn Haúsá. Inú igbó wọn náà máa ń gbé. Haúsá ò sì ní gbó, desert lọ́dọ̀ wọn. Àwọn náà máa ń gbin igi bíi tàwọn èèbó báyìí ni. Igi kan báyìí, igi dóngóyárò tó máa ń mú eṣinṣin wá náà máa ń gbìn bíi tàwọn òyìnbó. Èèbó báwọn eléyìí ṣe gbin igi, bọ́n ṣe gbin igi lọ, báwọn Haúsá ṣe máa ń gbin igi rèé, báwọn Haúsá ṣe máa ń gbin igi tiwọn náà lélẹ̀. Bẹ́ẹ̀ tàwọn Fúlàní, inú igbó, inú kinní wọn náà máa lọ kọ́ ahéré sí, wọ́n á máa da màálù wọn kiri. Ṣé ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n pààyàn mẹ́ta ní Ìgbẹ́tì náà. Ọ̀yọ́ ní Ìgbẹ́tì náà, àbí kì í ṣe Ọ̀yọ́ níbẹ̀? I think Ìgbẹ́tì is Ọ̀yọ́, kì í tún ṣòkè Ògùn. Ṣẹ̀pẹ̀tẹ́rì tún yàtọ̀ sí Ìgbẹ́tì tẹ̀ tún sọ yìí o, àbí the same place ni? Àwọn ọba yẹn ò dẹ̀ sọ nǹkan kan, ẹ̀ lè gbọ́ nù ìwé ìròyìn, ìròyìn ò gbé wọ́n gbé wọn. Kí la fi ṣàwọn ará bí náà? Àbọ̀ rò pé rọ́là ń pa ni, àbí wọ́n ń ka iye àwọn tó gbọ́dọ̀ kú kán tó sọ̀rọ̀ ni, pé tí mílíọ̀nù kan ò bá ìkú, àwọn ò ní dá sí Tinubu. Wọ́n lọ́n tí ọjà rẹ̀ Tinubu kò yé wa o, ọ̀rọ̀ yín ò yé wa o. Ẹ̀dẹ̀ ń lọ summit, ẹ̀ tún lè ṣe. Ẹ̀yin lẹ́ ń jẹ́ káwọn aráàta yìí kan ṣe kinní fún yín o. So ẹ jẹ́ kúrò lórí ìyẹn o. Wọ́n bá dáhùn, bọ́n bá dáhùn, ẹ ṣáà tún lè fa kọ́mọ̀ tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ fọgbọ́n fa Sunday Igboho wálé ni. Kọ́mọ̀ yẹ pé wọ́n fẹ́ fọgbọ́n fa wálé ni, pé àwọn fẹ́ fi fà wálé. Tó bá tún ti gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, àwọn fẹ́ fi fà. Kọ́mọ̀ yẹ pé wọ́n fẹ́ fọgbọ́n fa Sunday Igboho wálé ni. Bàbá dámì, sọ̀rọ̀ rẹ o, jọ̀ọ́ o. Àní ọmọ dá sí o, àtòkèrè ni wọ́n ti mọ̀ dá sí o. Advice tèmi ni fún wọn, àtòkèrè lójíjìn lójú jíjìn tí mẹ́kọ̀, àtòkèrè ni kí Sunday Igboho ti mọ̀ dá sí. Àtòkèrè àti Germany ni wọ́n ti mọ̀ dá sí. Wọ́n fẹ́ fọmọ́ fọ̀ wálé ni ń tèmi o. Èyí tó rán yàn bẹ́ẹ̀ náà, ọba abẹ ló sọ pé àwọn tó jà ara àwọn gbè, àbí ìwéré ilé ntọ́ba abẹ sọ nìyẹn. Ó láwọn tó jà ara àwọn gbè, pé kí Sunday Igboho mọ̀ wọ̀rí, ó jẹ́ káwọn ọmọ ẹ̀ mọ̀ padà lé. So wọ́n bá láwọn ò fẹ́ Yorùbá Nation, fi hàn lẹ̀ o, Fi wọ́n lẹ̀ o. Ìwọ gan o ti di nation. Ntọ́ jẹ́ kọ́lọ́hún wá o. Ọlọ́run ti bùkún ọ o. Sunday Igboho, Ọlọ́run ti bùkún ọ o. Fi wọ́n lẹ̀. Wọ́n láwọn ò fẹ́ kán gbèjà àwọn, fi wọ́n lẹ̀ náà. Wọ́n ń bọ̀, àsìkò ń bọ̀ tó jẹ́ pé àwọn ọba náà máa wọ́n tiẹ̀ ti ń rá àwọn ọba wa fín nísìn. Àsìkò ń bọ̀ tó jẹ́ pé àwọn ọba náà mọ̀ gbèsè, wọ́n rò pé àwọn ní security ni. Àsìkò ń bọ̀, kì í sì sọba kéékèèké. Bá gbé ọba aládé gidi bíi méjì sí mẹ́ta tó dá sẹ̀ríà fún ìyàwó gómìnà, yóò jọ sojú wa, yóò jọ sojú wa. Torí àwọn yẹn náà lálátìlẹ́yìn ni. Wọ́n bá lálátìlẹ́yìn inú àwọn Yorùbá, wọ́n lè máa ṣe kán máa mú jẹ báyìí. Kò possible kán máa ṣe kán máa mú jẹ, kò possible. Ọ̀rọ̀ Nàìjíríà tí ẹ wá dojú kejì. So gbó bàbá dami gbowó ṣàjọ o. Ìyẹn ò Nàìjíríà, Yorùbá nation máa wáyé whether we like it or not. Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀, ó máa wáyé. Ó dàbí ọ̀rọ̀ Biafra ni wọ́n pa lẹ́nu, wọ́n pa wọ́n lẹ́nu mọ́. Nígbà tó tún yá nísìnyí, ó tún padà. Ó máa wáyé. Ṣùgbọ́n ẹ ń bá torí ẹ̀ fàgbọ̀n oníbọn jẹ́ ń bẹ̀, pàápàá jùlọ ẹni tó ń torí wọn gbórí lẹ̀ kán lè fi fàgbọ̀n tó jẹ́ pé àwọn náà ní ó láṣejù. Orí òwe tó ń kọ́ fún ọ̀nù o, wọ́n ló láṣejù, fi wálẹ̀ mọ́tùlù lé a lórí. Ọba àwérè yẹn ti ẹ̀yà mi lẹ́nu, àwọn bàbá yẹn. So Yorùbá nation ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ó tiẹ̀ ti wá dé báyìí. Lórí ọ̀rọ̀ ti Mohbad, ká fi òkú kan pẹyẹ mẹ́ta. A ti sọ̀rọ̀ ti Saudi, ti Nàìjíríà, ti sọ̀rọ̀ ti nation tiwa náà, Yorùbá nation. Torí bíi kọ́ńtì méjìlá ní báyìí, wọn ò ní sọ jù báwọn lọ. Ẹlẹ́ẹ̀kẹta ni ti Mohbad. Níbi wákàtí mélòó kan sí ìsìn, bóyá ó pẹ́ jù wákàtí 6 sí 7, àmọ́ ìgbà tí kóòtù mọ̀ sí, àbúrò Mohbad ó máa fi ojú kan coroner inquest, ó náà sọ tẹnu ẹ̀. Meanwhile, a ti gbà níyànjú lọ́sàn-án nínú fídíò kan tá a ṣe wípé kó sòótọ́ o, ẹ̀gbọ́n rẹ̀ Mohbad tó kú gan, kó mọ́ gbèsè lẹ́yìn, kó mọ́ gbèsè ẹ̀gbọ́n rẹ̀ lẹ́yìn, ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ kó mọ́ gbèsè lẹ́yìn, ìyá rẹ̀ kó mọ́ gbèsè lẹ́yìn, bàbá rẹ̀ gan kó mọ́ gbèsè bàbá rẹ̀ lẹ́yìn. Òótọ́ ni kó gbèsè lẹ́yìn. Gbogbo ohun tó bá mọ̀ ni kó sọ. Torí eléyìí tí wọ́n àwọn kan láwọn rí tó ń múṣẹ́ sí, tó mu ọtí pẹlẹbẹ pẹlẹbẹ ń ta, tó wá dìgbà tí ó sọ̀rọ̀ tó wá nínú nǹkan òun, inú ò ní kan ọ, inú ò ní kan ọ lọ́tẹ̀ yìí o. Wò ó, mọ́fẹ́nu rẹ pèpèkúpè síra rẹ o, mọ́fẹ́nu rẹ pèpèkúpè síra rẹ o, mọ́ fi ojú tẹ́ńbẹ́lú àwọn ọmọ Nàìjíríà o, mọ́ fojú tẹ́ńbẹ́lú wọn o. Gbogbo ọmọ Nàìjíríà ló wà lẹ́yìn Mohbad o. Tó bá pèpèkúpè síra ẹ, tó parọ́ mọ́ra ẹ, wò ó, ọmọ pé prophet sí ni bàbá rẹ. Mọ́ já Mohbad kulẹ̀ o, mọ́ sì jára rẹ kulẹ̀. Bó o bá sòótọ́ lọ́lọ́run ó tó ògo Mohbad yẹ, ọmọ ológo lé yín tán pa, Ọlọ́run lè transfer ògo rẹ̀ fún ọ kí wọ́n náà rí lòun bẹ́ẹ̀. Ọmọ ológo lé yín nu wò. Bó o bá tún wá parọ́ tán kọ́ ń rọ́ àdúrà lọ́ba tán kọ́ ọ nírọ́. Ẹ bá ń ṣìpẹ̀ fọmọ yìí o, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọ́, ẹ bá ń ṣìpẹ̀ fún o, ẹ ṣìpẹ̀ fún o. Àti ní ó mọ́ gbèsè ẹ̀yìn ìyá rẹ̀, kó mọ́ gbèsè ẹ̀yìn bàbá rẹ̀ gan, kó mọ́ wo ìjà tó wà láàrin ìyá rẹ̀ àti bàbá rẹ̀ o. Gbà mí ẹ̀yìn ìyá lọmọ mọ́ gbèsè o, pàápàá jùlọ ọmọkùnrin.
Kó mọ́ wo ìjà, kó mọ́ dá sí jà àárín bàbá àti ìyá o. Wọ́n ti jà tipẹ́ o. Ẹ̀gbọ́n rẹ̀ ní kówó o, tọjọ́ ọ̀la tiẹ̀ náà ní kówó. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ fún níbi tó ti ń gbọ́ o. Ẹ sọ fún o, àǹfààní ló ní o. Lóòótọ́ nínú rùn ó dáa bó ṣe gbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu. Ìyá rẹ̀ náà ló ní ó sọ bẹ́ẹ̀. Ẹ ìyá rẹ̀ ló ní ó sọ bẹ́ẹ̀. Ó dáa ní ó mọ́ gbọ́rọ̀, ṣùgbọ́n lélẹ́yìí mọ́ Ọlọ́run ni ó gbọ́ràn sí lẹ́nu o. Lé ọ̀la yìí o, Ọlọ́run ni kó gbọ́ràn sí lẹ́nu, mọ́ gbọ́ràn sí anybody lẹ́nu o. Ẹ̀hẹ́n, Ọlọ́run ó fún ọ sọ o. Mo sì mọ̀ pé ẹ̀gbọ́n rẹ̀ náà, ọ̀rọ̀ ẹnu rẹ̀ lọ́ọ́ sọ, ahọ́n rẹ̀ lọ́ọ́ lò ló fi sọ̀rọ̀ lọ́la, bó o fẹ́ bó o kọ̀. Àṣẹ́gun ó ti rí báwọn, kò yí padà. Bẹ́ẹ̀ ni ọ̀làlámòótọ́. Bẹ́ẹ̀ sì ni lórí ọ̀rọ̀ autopsy, àwọn ọlọ́pàá ní apá kan ti jáde ńbẹ̀, wọ́n ti sọ fún wa láti bí ọ̀sẹ̀ kan, ṣùgbọ́n ó dà pé ìkànnú àwọn journalist Nàìjíríà ó ti rí, wọ́n ti ṣòfófó fún nínú apá kan tó jáde hùn. Ó sì ń sọ fún wa, ó ní ká mọ̀ béèrè pé ta ló yín Mohbad lọ́rùn. Ìyẹn ò jẹ́ ìbéèrè tí ń béèrè. Bẹ́ẹ̀ sì ni autopsy máa ṣàlàyé gan, torí ó ní ó ṣeé ṣe kán mọ́ fi hàn ọmọ Nàìjíríà torí n tó wà ń bẹ́ẹ̀. Ó dìgbà tá a bá rí òun kọ́ ni ó sọ bóyá autopsy jáde àbí ò jáde fún wa. Hint tó fún wa náà dáa, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àṣìírè ńgbà míì ọgbọ́n máa ń jẹyọ ń bẹ̀. Èmi ò pè yàn kan láṣìírí o, mo pòwe ni o. Torí ẹ̀yin blogger, mo tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Àwa blogger, mo fẹ́ dúpẹ́. Kò ń ṣàwọn ṣàkúṣàkú ṣàkúṣàkú àárín wa o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwa bloggers because bọ́n ṣe bú wa tó, ẹ̀yin blogger náà lẹ mọ́ ń gbélé, ẹ̀yin náà lẹ mọ́ ń gbé tọ̀hún. Ah, sàdánkátà yín, ẹ gbìyànjú. Bọ́ bá bú wa, ẹ mọ̀jẹ̀ àmọ́ ẹ jẹ́ akọtí kún sí wọn. Tẹ́yin bloggers bá ń wò mí, ẹ gbìyànjú o, ẹ gbìyànjú, a gbìyànjú kán mọ́ bú wa. Bọ́n bá yìn àyìnra wa, ọ̀pọ̀lọpọ̀ òdodo tó jáde nínú bá a ṣe ń gbé káàkiri lọ́lọ́run tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ kíní orí ebi. Ńgbà tí Wùmí máa sọ̀rọ̀, olórí kíní lòun ti rí i pé wọ́n fẹ́ lọ sin ọkọ òun. Ṣé blogger wàá ṣiṣẹ́? Ṣé blogger ò ṣiṣẹ́? Ńgbà òun náà sì rè, blogger ní ń lò, àwọn blogger kan ní ń lò. Ẹ nà ẹ mọ̀ bú blogger, àṣírí tú o. Àwọn bloggers ló dẹ̀ kó ọ̀dọ́. Àwọn kan wà tó jẹ́ wípé caption wọn, wọ́n máa ń fi kún tó yẹ pé tẹ́ bá wo kinní wọn later later, àwọn ẹ rí i pé eléyìí tó sọ yàtọ̀ sí àkọlé. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ bloggers o. Èmi yin blogger, mo ẹ gbàgbé, mo yin àwa àti eléyìí tó fi kún àti eléyìí tó yọ kúrò ńbẹ̀. Àpalọ àbábọ̀ rẹ̀ bí ìbá ṣe pé gbogbo wa a tan torchlight. Ẹ mọ̀ bí ìgbà téèyàn bá ń wá ikú tó ń dẹ ihò kété, tẹ wá tanná síbẹ̀, tí gbogbo yín tanná síbẹ̀, àtẹlẹ́yìí tó fẹ́ jí òkété tó bá jáde, àtẹlẹ́yìí tó jẹ́ pé ó fẹ́ mú lẹ́ni tẹ́bí ń pa lọ́wọ́, àtẹlẹ́yìí tó jẹ́ pé kò tiẹ̀ nílò òkété, gbogbo ala tanná síbẹ̀, a tan torchlight wá síbẹ̀. So ara iṣẹ́ tó ṣe nìyẹn. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ jẹ́ blogger àárín wa náà, ẹ̀yin gbọ́ yìí sọ yìí, tó jẹ́ pé ẹ̀ tí ní gbọ́ nǹkan tán, ẹ̀ ti mọ̀ rí analyse irọ́ akẹ́yìn náà kú iṣẹ́ o, ṣùgbọ́n àṣírí tiyín náà ò tó tú. Ẹ̀yin blogger tẹ́ ẹ̀ mú òdodo mọ́, èrò lẹ́ fi ń wá àní ẹ mọ̀ wérò, ṣùgbọ́n ẹ mọ̀ fi òdodo kún. Sẹ́yìn náà ti rí bí ọ̀rọ̀ Mohbad bó ṣe ń lọ. Kò ní jù báyìí lọ lálẹ́ yẹ. Èèyàn mi oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe àwọn aláfẹ́jẹ́ náà kó àìbínú àrérò pọ̀ lórí ṣó lẹ́nìí, ṣùgbọ́n ẹ̀yin tẹ ìwọ̀nba àwọn tá a wá ń bẹ̀ jọ ẹ bá wa pín kó kalẹ̀ kó ká oko. Honourable Olúbùnmi, abẹ̀yìnṣẹ́ o, àrùn yín ṣẹ́, ọmọ Nàìjíríà ló ràn yín ṣẹ́ o. Á mọ̀ retí èsì o. Ìgbà wo ni ká mọ̀ retí èsì sà? Mọ̀pẹ́ ń wò wá àti tag yín. Ìgbà wo ni a mọ̀ retí èsì? A sì gbàdúrà fún yín, gbogbo ìgbésẹ̀ yín kò ní bí ọmọ aráyé nú o, yóò dáa fún yín o. Àlàáfíà la mọ̀ gbọ́rọ̀ yín o. Honourable Minister for Interior, ayọ̀ la mọ̀ gbọ́ sí yín àtẹ̀yìn àtìdílé yín. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá wa mú iṣẹ́ ìṣe.
Káwa náà gbọ́, ká gbọ́ pé ẹ ti fún wọn jẹ, ẹ ti fún wọn jẹ. Ó dáa o, ẹ̀yin èèyàn mi, ó dàárọ̀ o. Ah, àwọn èèyàn tún ṣe ń dé. Ajára Àbọ́lá, Olúwatóyìn, Olóhùnfẹ́mi, a ti parí ètò, ilẹ̀ ti ṣú, iṣẹ́ wà lọ́la. Èmi náà rí ra pizza ni, mò ń padà lọ́lé. Ẹ wò ó, ní pizza ti tilẹ̀kùn, ìyẹn ni mo ní fi ṣe show. Àwọn ọmọ yẹn á fẹ́ ya mí jẹ báyìí.